Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Dorcas, the only thing tó fi mú afọ́jú mọ́ra, kò sí nǹkan kan méjì. Anybody tẹ́ bá ti fi tọrọ bára, kẹ́ máa poison wọn, kẹ́ máa pa wọ́n dànù. Ó rí pé gbà tí ìyá àbèjì kú, ò feel remorseful. Dorcas, nínú gbogbo fídíò tá a wò tó ti ṣe, you are capable of killing, you are capable of getting. Orí ẹ̀ nínú mi ṣe dùn àwọn ọba ilẹ̀ Yorùbá tó súnmọ́. We can't wait kò fi wọ́n ṣẹ̀sín. Àwọn onítíátà tó gbèjà lánàá, kò má sí kankan nínú wọn tá a rí mọ́. Dorcas, ó ti kọ ẹ, ó ti kọ wá ẹ, because ìwọ nìkan ló ń gba donation. Àbó ti gbàgbé àwọn onítíátà tó máa ń celebrate, àwọn tó máa ń sọ pé wọ́n gbé mílíọ̀nù sílẹ̀ nígbà tó ń ṣe show fún wa. Ó ti gbàgbé gbogbo àwọn èèyàn Lizzy Anjorin tó máa ń wá sí péèjì ẹ wá pàtẹ́wọ́. Ẹjá gbé Yorùbá lárugẹ torí bàbá Bọ́lá Ahmed. Kí ló tó yín flag show mi? Kí ló tó yín flag show mi? Mi ì rí comment yín. Ẹ máa bá mi comment lẹ́jọ́. Why are they flagging my ọ̀dọ̀ ọlọ́pàá lọ́jọ́ kejì? Irú colour poison wo ló fi pàyà àbèjì? Mo bí ẹni ẹ. I'm with my lady. I don't know why you they are flagging. I don't know why they are flagging. Wọ́n flag. Ó ga gan. Ó ga gan. Clayton yín flag ṣe ṣe rí mi Facebook. Ó ga o. Ẹ jẹ́ rí yín ẹ̀yin tèmi.
Wọ́n ṣe
Lórí burúkú ilé ẹ́.
Ọmọ ẹ̀ ní èèyàn márùn-ún kò tí ì ṣẹ́yún tó èmi. Mo ní ká níbi mo ṣe ṣẹ́yún láyé. Wọ́n ṣẹ́yún fọmọ ẹ̀ ní èèyàn márùn-ún.
Ẹ gbọ́.
Tí ìṣẹ́yún tó mi.
Ẹ.
Mo ní ká ní bí mo ṣe ṣẹ́yún láyé mi, kò yẹ ń bímọ ẹyọ kan.
Ah, olórí burúkú, ṣé o gbọ́ Esabod? Gbà tá a sọ fáwọn èèyàn pé ọmọ ọdún 7 ló ti ń dóko, wọ́n rò pé à ń parọ́ mọ́ ẹni. Wọ́n rò pé à ń parọ́ mọ́ ẹni. Ṣé wọn ti gbé show mi? Torí mi ò rí show mi bí o, mi ò rí show mi bí o. Ẹ Facebook ẹ. Gbà tá a sọ fáwọn èèyàn pé ọmọ ọdún 7 ló ti ń dóko. Òkété, jẹ́ kí n gbà ẹ́ nímọ̀ràn. Ṣe bọ́mọbìnrin ṣe ń ṣe, ó rí pé ó ti bàjẹ́ fún ẹ tán, ó rí pé ó ti tán fún ẹ. Tó bá sọ pé kéèyàn yé ṣèkà. All of you watching my show, I hope you will learn from Okete. I hope you learn from Dorcas. Don't just watch my show, learn from Dorcas. Látijọ́ tó ti bí Dorcas, Dorcas jẹ́dá tó nílara. Ìtorí ẹ̀ ni ò ṣe lọ sí school. Ṣẹpẹtẹrì kò lọ sí school, Esabod kò lọ sí school, wọn ò kọ́ṣẹ́ ọwọ́. Tí àwọn ọmọ olórí burúkú yìí, Moses, Dorcas, ìwọ ni mo bá lọ́rọ̀ jù. Nígbà tó ń ba ayé àwọn èèyàn jẹ́, tó fi ń gba donations, ṣé o ò mọ̀ wípé àbèrè máa béèrè lọ́wọ́ ẹ ni? O ò mọ̀ pé nílé ayé yìí, gbogbo ẹ̀dá tó ń ṣe dáadáa, tó bá ro dáadáa sí wọn, o ò mọ̀ pé ó dàbí, jẹ́ kí mi mọ́ mo lè put ẹ̀ fún ẹ, ó dàbí gift card. Gbogbo ẹ̀dá tó ń ṣe dáadáa, ó dàbí gift card. The more tó bá ṣe ṣe dáadáa fáwọn èèyàn, the more the gift card. A kọ́ pé ò ní rógun. Tí ogun bá dé, tógun bá kọlu gift card yẹn, wàá sì sustain nítorí pé òun ṣe dáadáa sí àwọn èèyàn. Mi mọ̀ bóyá analysis yẹn yí ẹ̀yin èèyàn. Let me just kí n break it down fún yín. Ṣe rí ilé ayé ta wà yìí, àtẹni tó mọ̀ rí, àtẹni tó mọ̀ rí, tó bá rí pé ní í ṣe dáadáa, má bà tiẹ̀ jẹ́, máa ṣe dáadáa fẹ́ni yẹn. Ẹni ò ní láti mọ̀, ẹni ò ní láti sọ pé o ṣí àná. Sórí àwọn gift card kan tó wá wà tó tún strong. Àwọn gift card yẹn làwọn tó ṣoore fún tí wọn ò dẹ̀ rí ẹ, tí wọn ò mọ̀ ẹ́ láti ṣe ẹ ṣí àná. Sórí by the time tí ogun bá kọlù ẹ, gift card yẹn láti 10 ayọ̀ wá 5, but bó ṣe ń ṣoore sí, gift card yẹn máa máa lọ sí. But irú ìwọ Dorcas nísìn, o ò ní gift card kankan. Ṣoore ló ṣe fún Fọlá? Dorcas, ṣoore ló ṣe fún Fọlá? Ẹni tó ń bá Fọlá tọ́ àwọn ọmọ ọlọ́mọ, gbọ́ ohun tó ń jáde lẹ́nu ẹ̀ sí, all because o fẹ́ dólà wà, all because a ti kọ́ pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì kò ní wáyé wá ṣe rere. Wo bí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ṣe wà yẹn, òun ló rí owó ọ̀fẹ́ jù. Àmọ́ lọ́jọ́ tèmi, ẹ fún mi léèyàn kan tó ti bá Ṣẹ̀pẹ̀tẹ̀rì sùn rí, tẹ́ni yẹn dẹ̀ sì jẹ́yàn nínú ayé. Please give me one person. Ẹ bá mi type èèyàn kan ṣoṣo tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì tó lọ bá sùn tẹ̀dẹ̀ sì mọ̀ lẹ́nìí. So far so good, àwọn tó wà nínú politics tó bá Ṣẹ̀pẹ̀tẹ̀rì sùn in history, lọ́jọ́ tèmi, political career wọn ti wọ̀ mí. Àwọn tó jẹ́ bíi àwọn tó máa ń ṣe bóyá bíi àwọn, go and watch everybody. Moment tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì bá wọnú ayé àwọn ọkùnrin yẹn, ayé wọn máa ń crumble. Ó simple. Gbogbo owó tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ń rí, Ṣẹ̀pẹ̀tẹ̀rì ò sáré pé òun fẹ́ là. Tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì bá rí owó, á ná, á tún wá máa fi sáré kẹ́ni tó ti ga kó ṣubú. Òun ni Ṣẹ̀pẹ̀tẹ̀rì ò ṣe nílé lórí lẹ́ni. Ẹ wo Dorcas, mi ò mọ̀ ẹ́ rí, mi ò ṣẹ́ rí, mi ò pàdé ẹ rí láti 2019. Ò dẹ̀ ń ṣe show fún mi. Show tó dẹ̀ ń ṣe fún mi, show téèyàn ò gbọ́dọ̀ ṣe fẹ́ranko ni. Dorcas, ó tún sọ mi pé kí n gbé ẹ o, kí n gbé ẹ lọ kóòtù, ó ń retí court letter. Ó tún lọ merge pẹ̀lú lọ́ọ̀yà tí mo gbà ní UK. Ó tún wá lórí láyà, ó wá sùn mí ní Nàìjíríà. Dorcas, ta ló ń gúnyán fún ẹ? Ṣé mi ìwọ̀n ọ̀nù ẹ pẹ̀lú ọ̀rọ̀ police station àti kóòtù tó ń lọ? Ṣé mi ì sọ fún ẹ pé ó máa lẹ́yìn? Ṣé wo ò mọ̀ wípé ẹ̀yìn òkú la ti ń jàkàrà ní Dorcas? Òkú kò kí ń bára ayé wíjọ́. Ṣé orí gbogbo orí burúkú tó máa ń ṣe, tó máa ń gbé àwọn èèyàn lọ station àti kóòtù yẹn, toró lálàáfíà ni, toró ò tí ì pàdé àgbákò ni. Dorcas, nígbà tí àgbákò ti wá kọlù ẹ báyìí, ẹni tó o pa, àṣírí ti tú, wọn ní kó máa bọ̀ l'Àbújá. Kí ló tún fẹ́ ṣe? When you see Lizzy Anjorin minding her business, bíi tojoko. When you see me not mentioning people's name, bíi tojoko.
Mo mọ ilé tí mo ti wá ní, mo dẹ̀ mọ ibi tí mo ti, mo mọ ibi tí mo ti ń bọ̀, mo mọ ibi tí mo ń lọ. Dorcas, ìwọ náà wọlé ayé ẹ lẹ́nu, oríire ò bá wọn ṣe. Látijọ́ tó o ti dáyé, ó payé ẹlẹ́rìn, òun payé ẹlẹ́kùn ni. Ó wá ń tọrọ bára oyin kan ọmọ lórí burúkú tó o máa fọwọ́ ẹgbẹ́ sí tó o bí. Ipasẹ̀ lọmọ yẹn náà tọ̀ wá, torí tó bá bímọ tó lálùbáríkà, Dorcas, o ò ní di begamania sórí social media. You won't go to extreme pé o fẹ́ pààyàn torí pé o fẹ́ gba donations. You've destroyed many people's businesses. You've destroyed many homes, many family, many marriages. Dorcas, àìmọye èèyàn tó ti bá tiẹ̀ jẹ́, tán bá dálẹ̀ lẹ́ni, tán bá tún ṣà. Ṣé mi ni mo bá yé Fọlá jẹ́, àbí wọ́n ló bá yé Fọlá jẹ́? Ṣé mi ni mo bá yé àwọn ọmọ Fọlá jẹ́? Àwọn ọmọ Fọlá tí mo kọ orúkọ wọn sínú document, àwọn ọmọ Fọlá tẹ́pẹ́ mi ni mo pe Aláàjì jókòó pé ẹ má rò pé ẹ̀yin kọ́ lẹ ní àwọn ọmọ yìí, ohun tó ló ń bá rán yín sí àwọn ọmọ yìí, ẹ ṣe fún wọn. Ṣé mi ni mo bá yé Fọlá jẹ́, àbúlórí burúkú Fọlá, ọmọ Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ tó máa fọwọ́ gbé gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin sin ló bá yá rẹ̀ jẹ́? Dorcas, story Lizzy Anjorin lórí social media yìí, ó fi hàn gbogbo àgbáyé fún ẹni tó bá lẹ́kọ̀ọ́. Àmọ́ tá bá rí ẹni tó sì fẹ́ parun, wọn ò ní kẹ́kọ̀ọ́ wípé tí Ọlọ́run bá kọ́ ilé, kò sí ẹ̀dá tó lè dáwó. Dorcas, kò sí nǹkan kan tó ń dúró mú mọ́ láyé. Ó ti tán fún ẹ, wórówóró ayé ti lù fún ẹ jó, wọ́n ti ṣígbá wo fún ẹ, ó ti di pàǹpà yakata fún ẹ, ó ti ta àwọn àgbà mọ́lẹ̀, wọ́n ti já ẹ lọ́rẹ́, àwọn ayé ti bá ẹ wí. Wàá rí pé àwọn ẹlòmíà gbé fóònù ẹ lénìí, wàá lọ bẹ̀ lénìí, tó bá dijọ́ kejì, wọn ò ní gbá aago ẹ mọ́, torí wọ́n wọ̀nù gbogbo ẹ̀dá tó bá súnmọ́ ẹ. Dorcas, ọjọ́ kìíní àná tó lọ palace, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ibi tán ti ní mo jalè, mo jí gold ₦91,000, ó lọ síbẹ̀, Dorcas, láti mock mi, ó lọ pín souvenir ikú fún wọn. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Àwọn tó nílé ayé palẹ̀ ẹbẹ̀ mọ́. Kò sí nǹkan kan tó ń dúró mú mọ́ láyé, Dorcas. Kò sí nǹkan kan, ó ti tán fún ẹ. Wọ́n ti gbé wanted sórí orúkọ ẹ, ó ti tán fún ẹ. Ojú àpá ò lè dàbí ojú ara mọ́ fún ẹ. Orúkọ ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ náà, tí ẹ ti tán, ó ti bàjẹ́ fún ẹ, ó ti ní stigma. Dorcas, gbogbo aburú tó ń ṣe fún àwọn èèyàn, tó ń gbé àwọn èèyàn lọ police station, gbé wọn lọ kóòtù, ó ti wá parapọ̀, ó ti dodidi, ó ti jókòó sínú ìgbésí ayé ẹ báyìí. Àwọn tó ń manipulate, tó ń sọ fún ẹ wípé two fighting ni, nígbà tí adéwájú adẹ́dà ṣẹ̀dá mórí ẹ̀dá dákedáke, òkèlè gbàǹgbà tí ò ṣe é gbé mì, ṣé o rí pọ́lọ́hún ò ṣe ní two fighting? Ọlọ́run ṣe ní separate fighting, ó dẹ̀ bẹ́ẹ̀ wí ní kíkorò. Dorcas, ó lọ sí Tom Jones, àbí lójú ara ẹ, ó lọ mock mi, àbí kò sí bẹ́ẹ̀ ṣe fọlọ́pàá gbé mi tó. Even gbà tí mò ń tí Florida mú yàn, mo máa ń máṣọ òbora dání ni, tí máa ń mú yàn dání. Bẹ́ẹ̀ ṣe ń gbé mi lọ Àbújá, lẹ́ ń gbé mi lọ Zone 2, lẹ́ ń gbé mi lọ Alágbọ̀n, lẹ́ ń gbé mi lọ Ìkẹjà. Dorcas, èmi rèé lẹ́ni o, ìwọ dà lẹ́ni. Ṣó o rí pé gbogbo iná tó dálẹ̀ fún mi, ṣó o rí wípé ìwọ náà fi sun jẹ báyìí? Kí lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀dá tó jẹ́ pé tó o bá ti jí, o máa ń tojú bọ ìgbésí ayé aláyé, o máa ń fẹ́ dàbí lágbájá tó o mọ tí lágbájá kọ sínú ìṣẹ̀dá ẹ̀.
Wọ́n rò pé à ń parọ́ mọ́ ẹ.
O fẹ́ dàbí tẹ̀mẹ̀dò tó o mọ nǹkan tó kọ sínú ayé ẹ̀. Mo fẹ́ mú lágbájá wálẹ̀, tó o mọ bẹ́ni yẹn ṣe pilẹ̀ foundation ẹ̀. Dorcas, when I kept quiet for you because I don't want to release the monster in me. Ni mo ṣe dákẹ́ fún ẹ nígbà yẹn. Mo rò pé òun bá mi ṣeré ni, mi mọ̀ pé o fẹ́ sọ gbogbo ohun tí mo ti fayé mi ṣe, o fẹ́ sọ di rùpẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo kọjú ìjà sí ẹ padà, Dorcas, èmi rèé lénìí nínú ilé tó o ti sọ fún wa wípé O máa ta ìgbésí ayé ẹ láì ṣe lémi. Ṣẹpẹtẹrì ò tí ì nílé lórí dọ̀là, kò dẹ̀ tí ì fògùn ẹ̀ ra mọ́tò. Ṣẹpẹtẹrì sì wà ní renting ni. Ṣẹpẹtẹrì ò dẹ̀ tí ì làlùyọ, kò tí ì ṣàṣeyọrí títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣọ́ọ̀bù, shopping mall, o kọ́kọ́ rò pé máa gbé ìkọ̀ta, o rò pé máa gbé ta. Dorcas, olórí láyà, o lọ interview gbogbo àwọn ará ìkọ̀ta, gbogbo ohun tí mi ń ṣe, o jókòó sórí show ẹ, o ò mọ̀ pé ẹ̀mí ẹ ló máa fi kó. Dorcas, gbogbo show tó ṣe pátápátá, gbogbo ẹ̀dá tó bá wà lẹ́yìn ẹ̀, a ní wọ́n á fi ẹ̀mí àwọn ọmọ wọn, wọ́n á fi kó. Àdàbí tí mo bá ṣẹ̀ lókù, àdàbí tí wọ́n bá pray n tó ṣe fún mi kàn ṣe fọmọ wọn. Àmọ́ tí wọ́n bá lè gbà, tí wọ́n dẹ̀ láwọn ràn ẹ́ lọ́wọ́, Dorcas, gbogbo ẹ̀dá tó ràn ẹ́ lọ́wọ́ á pàdé àgbákò, àgbákò tí ó ju ẹ̀mí wọn lọ, wọ́n á pàdé ẹ̀. Gbogbo ẹ̀dá tó ràn ẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wá wò ẹ́ lénìí, òpùrọ́ ọmọ mi, o ò spare ọmọ òkókó tí mo gbé dání. Dorcas, gbogbo ọmọ mi pátá, kò sí kankan tó spare. Nígbà tí wọ́n ń gbé èpè dè, o ò gbé èpè pìdè jáde. Àmẹ́mi tí mi ṣépè fún ẹ tí mo gbá dàbí o wá kọ́ tiẹ̀, o ò ṣe post fún Àdàbí Promax yẹn káyé wá bí ẹ pé ṣé o gọ̀ ni. Ó rí pé ò ní comment mọ́ Dorcas, àwọn èèyàn ti padà lẹ́yìn ẹ̀, kò sẹ́ni tó ń wù ẹ́ mọ́. Gbogbo ayé ti padà lẹ́yìn ẹ̀, ọ̀run ti padà lẹ́yìn ẹ̀, àwọn tó nílé ayé ti padà lẹ́yìn ẹ̀. Ìwọ̀nba àwọn tó kù pẹ̀lú ẹ, àwọn tí wọ́n láṣìírí lọ́wọ́ ẹ̀, àwọn gan kẹ̀dẹ̀ ní wọ́n ti wọ̀n wọn spiritually pé kán sá fún ẹ, tó wọ́n ti sàlábà ẹ. Dorcas, wọ́n ti sàlábà ẹ, bó ṣe máa bá kú nìyẹn. Ìròmírómi ò ní sinmi. Dorcas, ò ní nísinmi. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Àdàbí làwa gbé wà, àwa ò ṣépè. Ẹ̀yin èèyàn, ṣé Lizzy máa ń ṣépè? Àdàbí ni máa ń gbé wá. Ṣé máa ń ṣépè? Ṣé máa ń ṣépè? Mi ì ṣépè. Agbẹ́kunlémú Germany dà lénìí, Ẹsábọ́ọ̀dù dà lénìí. Ẹsábọ́ọ̀dù wá di rádaràda. Ẹsábọ́ọ̀dù ló wá tán live chat, àwọn èèyàn 200 péré wá ń wò. Ẹsábọ́ọ̀dù tẹ́gbẹ́ tó bá ń ṣe show, Ẹsábọ́ọ̀dù lè ní 15,000 viewers. Look at Ẹsábọ́ọ̀dù today. Dorcas, ohun tí Yorùbá ń pè ní ohun títọ́ légún ọdún, ọmọ aláàgbà ràkàrà jẹ, ọmọ aláàgbà ràkàrà jẹ. Nǹkan méjì ni mo ti gbà láyè pé kó ṣẹlẹ̀ kẹ́yìn lè bá dẹni lẹ́lẹ̀. Yíyọ ẹkùn mi tójó kọ́. Dorcas, ibi tó o lọ láti lọ kẹ́gàn mi, o ò rí wípé àwọn tó nílé ayé palẹ̀ ẹbẹ̀ mọ́. Mo sọ fún yín, olórúkọ tọ́jà ń jẹ́. Wọ́n ní pé tọ́jà bá tán, pàtẹ́pàtẹ́ ló máa kù. Ó lórúkọ táwọn pàtẹ́pàtẹ́ ń jẹ́. Àwọn pàtẹ́pàtẹ́ ò ní nǹkan kan ṣe. Wọ́n ní tí pàtẹ́pàtẹ́ bá tán, á tún kù nǹkan kan. Àwọn tó lọ́jà gangan gan, wọn ò ní nǹkan kan ṣe. Either you are a Christian or you are a Muslim, stay on your lane. Because you are a Muslim kò mean pé káyé má sàlábà ẹ̀. Because you are a Christian does not mean wípé káyé má sàlábà ẹ̀. Lọ ka Bible ẹ̀ dáadáa. Tí èṣù bá fẹ́ dọ̀yàn wò, á ní dialogue pẹ̀lú Jésù. Tí èṣù bá fẹ́ dọ̀yàn wò, áńgẹ́lì ní gbogbo wọn, àtànábì o, àti Jésù o, àtèṣù o. Ṣe bí ẹ̀yin Yorùbá lẹ bá áńgẹ́lì tiyín lórúkọ jẹ́, tẹ́ ẹ paint èṣù tiyín ní dúdú, tẹ́ ẹ gbé wo sí lórí? Ẹ̀yin ní torí ẹ fẹ́ láti mọ reality. Reality yẹn ló wá ń dà yín láàmú. Jésù ò ní kó o lọ tọ́jà. Bíbélì gan sọ, ó ní níkẹyìn ayé, ó ló ṣeé ṣe kí babaláwo kó rọrùn wọ̀ ju pásítọ̀ lọ, torí pé Jésù mọ̀ wípé ẹ máa lọ sá ẹ lẹ́ẹ̀ ṣe blood of Jesus, ẹ lọ máa ṣàbúrú. Tó bá dẹ̀ ṣàbúrú, àbúrú á bá ẹ. Dorcas, kí ló kù fún ẹ? Orúkọ ẹ ti bàjẹ́. Murder case láyé fi mọ̀ ẹ́, nítorí pé o gbádùn kó máa borúkọ àwọn tó ṣiṣẹ́ forúkọ wọn jẹ́. Ṣẹpẹtẹ́rì dalẹ́ ní bending roller waist dà, Ẹsábọ́ọ̀dù dà. Dorcas, look at your life.
Báwo ni ò bá ṣe rí ìgbà tó gbé ẹ dé UK kó o kàwé? Àwọn tó jọ gbé yín lọ UK ńgbà kan náà, some of them are doctors, lawyer, but look at you. Wo ọ̀nà tí wọ́, ọ̀nà ìparun tí wọ́n fi ń jẹun, donations and monetization. You nice, Mọ̀mí Anamayowa, Bisi Wise, ẹ̀yin nìkan ni mo rí comment yín o. Gbogbo àwọn tí ò comment yẹn, gbogbo yín tẹ́ ẹ̀ comment, ẹ̀ máa tọ̀ lé. Ó yẹ ẹ̀ ní tọ̀ lé. Ẹ́ look at you. Kí ló kù fún ẹ? Orúkọ ẹ ti bàjẹ́. Ó sún alágbọ̀n, ó sún alágbọ̀n, ó sún ẹ̀wọ̀n, ó tún wà nínú wanted. Kọ́lọ̀ ikú wo ló fi pàyà àbèjì lábẹ́rẹ́, Dorcas? Ó rí pé mi ìwá fún ẹ, but you can't do without mentioning Lizzy. Gbogbo bọ́n ṣe ń fi ẹ́ tán náà fi ẹ́ joyè ikú tó wáyé wáyé, ṣé o mọ̀ páwa mọ̀ pé o gbọ́dọ̀ tẹ àwọn tó pera wọn lọ́ba tó ń bẹ́ ẹ ṣe? Ṣé o rí pé wọ́n ti di ọba tó fi apààyàn joyè báyìí? Ṣé o rí pé without me going for them, ìwọ ló máa ń lọ fún àwọn ọba wa? Ìwọ tó bá ríyàn pẹ̀lú wa, ìwọ ló máa máa blog wọn. Gbogbo ìgbà tẹ́ sọ pé ọlọ́pàá fún ọlọ́pàá ló nítorí kí n lọ fẹ́ ní ọlọ́pàá, ìwọ ló máa ń lọ fún àwọn èèyàn. Orúkọ ẹ ti bàjẹ́ gan, Dorcas. Ayé ò fi owó mọ̀ ẹ́, wọn ò fi ọrọ̀ mọ̀ ẹ́, wọn ò fi talent mọ̀ ẹ́, Dorcas. Wọ́n fi ẹ̀sùn apànìyàn mọ̀ ẹ́. Ẹ̀sùn apànìyàn ni wọ́n fi mọ̀ ẹ́ káàkiri jákèjádò àgbáyé. Ṣé o rí pé o ti fọwọ́ gbóyún kan sọ́lá sí? Ṣé o rí pé ayé Oyin Kọ́nsọ́lá ti bàjẹ́? Oyin Kọ́nsọ́lá ti gba tag ọmọ ọ̀yà apààyàn. Esabod mọ̀ọ́mọ̀ complicate issue ẹ̀ because ìgbà tó ń pa owó yẹn jọ ń pin ni ó wá kówó tí ó wá wá Nàìjíríà. Dorcas, owó tó fi Lizzy Anjorin pa, tí ò bá sí pé èdè mú ẹ, ó ṣe fi ra property sí UK kó o máa gbowó ẹ̀. Ó wá sí Nàìjíríà, àṣẹ gbogbo show tó ń ṣe fún Lizzy from onset, ó fẹ́ pa Lizzy, ó fẹ́ gbàrà Lizzy dà. Instead kó o wá pa Lizzy, ìwọ ló wá kú fún Lizzy jayé báyìí. Ìwọ ló kú fún Lizzy jayé. Ò ń já coins lẹ́sàbọ̀dù lọ́wọ́. Ìwọ àtẹ́sàbọ̀dù jọ ń ṣe show. Ó wá wá Nàìjíríà, ó bẹ̀ sí ní ìjòyè tó o dẹ̀ mọ̀ pé Esabod náà fẹ́ jẹ yèyé agbọmọpa of Nàìjíríà. Ó mọ̀ pé nǹkan tẹ́sàbọ̀dù ṣe ń bínú sọ̀jàjà nìyẹn. Dorcas, Esabod gbogbogbò, gbogbo ibi tó rí tó ń travel lọ yẹn, Esabod ń sa àbìlú burúkú sí ẹ, Dorcas. If truly tẹ́sàbọ̀dù bá like ẹ, kò ní lọ bú ọlọ́pàá. Esprit de corps ni. Ifun àwọn ọlọ́pàá tó ń bẹ ẹ bẹ̀bẹ̀, wọn ò ní lè ṣe nǹkan kan for now. Bó ṣé o mọ̀ pé ńgbà tó ń ba ayé Fọlá jẹ́, òun parọ́ fún gbogbo ayé pé èmi ni mò ń ba ayé Fọlá jẹ́, whereas ìwọ ló ń ba ayé Fọlá jẹ́. Nísìnyí Esabod ń ba ayé ẹ jẹ́. Ṣé o rí i pé whatever you do to people will be done to you in billion folds? Esabod is the one destroying you. Torí Esabod fẹ́ kí wà tóun jọ wà ní ọ̀mì. Esabod fẹ́ kí o wá Nàìjíríà mọ́. Bó dẹ̀ ṣe wà yẹn, o fẹ́ kí case yẹn relax, kó lè tú kúrú, kó lè sá kúrò. Ó ṣì wà ní Nàìjíríà, ó tí ì lọ UK. O fẹ́ káyé gbójú kúrò lára ẹ̀, Dorcas, kó lè bá mọ̀ pé Ọlọ́run tóbi. Ó sì jẹ́ pé gbogbo owó tó parọ́ mọ́ mi pa, ó wá invest ẹ̀ sí Nàìjíríà. Nàìjíríà yẹn ló ti wá gba wanted for murder case. Ti tóbi Ọlọ́run. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹgbẹ́ Ọlọ́run tóbi. Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹgbẹ́ Ọlọ́run tóbi. Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. I learn a lot from you, Dorcas. I learn a lot from you. I learn a lot from Shepeteri. I learn a lot from Esabod. Lójú ayé wọ́n gbà tẹ̀ ń ṣe ṣóò fún wọn gbà yẹn, bíi ká ní pé ayé ti tán. Àṣelálá yín tó ròkè, àṣẹnu sàárè lẹ́ ń lọ. Dorcas, kí ló kù fún ẹ tó ń mú láyé? Ó ti tán fún ẹ. Orúkọ ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. O ò dẹ̀ lè gba donations mọ́ bíi ti tẹ́lẹ̀.
O ò dẹ̀ lè gba monetizations mọ́ bíi ti tẹ́lẹ̀. Dorcas, owó tọmọdé ẹ rí, owó àfẹ́ràkàrà ẹ̀jẹ̀ ní Nàìjíríà. Wo bẹ́ṣù ṣe mú ẹ, wo bá sàṣì ṣe mú ẹ. Esabod wa ń bẹ bú ọlọ́pàá, ó ń bẹ ṣépè fún IG. Esabod ń bẹ ṣépè fáwọn ọ̀gá ọlọ́pàá. For that side, Esabod, I commend you. Mo like bó ṣe ń bully àwọn ọlọ́pàá. At least nǹkan tó fojú wa rí, àwọn náà lè rí. Esabod, gbogbo scope ẹ pátápátá ni mo mọ̀. Ẹni tó bá ní làákàyè, tó bá smart, ló máa mọ̀ pé wọ́n lógun tó ń ja Dorcas. Tí ò bá kí ń ṣe ogun tó ja Dorcas, kí ló gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ọlọ́pàá fún? Dorcas, kí ló update fún mi tó forúkọ mi sí? I didn't mention your name. I didn't come for you. And for the fact pé mi ti ẹ̀ porúkọ ẹ lórí platform mi, Esabod, ṣe nǹkan tó bá wọn fáwọn ọ̀gá ọlọ́pàá. At least they can see clearly now ohun táwa náà ń go through, wọ́n á lè feel ẹ̀. Dẹ̀ má gbàgbé, Esabod, àwọn ọba tó súnmọ́ òkété lọ fún àwọn ọba yẹn náà. Esabod, ó ràn kí Dorcas wá fi owó tẹ́ ẹ jọ pa kó wá ralẹ̀ tí wọ́n dẹ́kọ̀ ṣáláńgá. I understand your pains. Gbogbo gimmicks yẹn ni mo mọ̀. Esabod, ṣé o mọ̀ pé ọmọ ọ̀tá lèmi? Ṣé o mọ̀ pé mi kì í ṣòpè? Mi mọ̀ bóyá ṣe ń wo show mi o. Ah, so mind-boggling. I wonder how she was read. Ẹranko játijàti. Dorcas, kí ló kù fún ẹ? Kò sí nǹkan kan mọ́ fún ẹ. Ó ti tán fún ẹ. You are a goner. Orí pé ìyá àbèjì nígbà tó kú, nígbà tí ìyá àbèjì kú, o ò lè hide ẹ pé wọ́n ló pa. Ò gbé sójú. Kí ló mú ẹ tó ṣe lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá? Dorcas, ṣé o mọ̀ pé at this point mo wá ń feel fún ẹ? Dorcas, mo feel fún ẹ gan-an. Torí ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ wá ń sìn, gbogbo owó tó pa nísìn, ẹ̀mí aburú tó kọlù ẹ kò gbé mọ́. Esabod, I understand your feelings. Gbogbo bí Dorcas ṣe bà page ẹ jẹ́, tó wá fún ẹ ní page tó wá ń já owó lé ẹ lọ́wọ́, mo understand feelings ẹ. Mo understand feelings ẹ. Tẹ̀lé ó wá kọ́lé sí Nàìjíríà àbí pẹ̀lú owó tó yẹ kẹ́ ẹ jọ pín. Mo understand feelings ẹ. Mo understand feelings ẹ. But Esabod, if you want to strip Dorcas naked for real, jẹ́ kí àwọn ọlọ́pàá mọ̀ pẹ́jọ ṣíṣe owó yẹn. Àwọn ọba yẹn, jẹ́ kán mọ̀. Ó ràn kí wọ́n má lè wọ Nàìjíríà mọ̀, kí Dorcas wá máa wá Nàìjíríà. I understand that game. Mo understand. Mo mọ reason tó ṣe wá fún mi. Mo fẹ́ kí n wá fún Dorcas. Dorcas, bó ṣe dárúkọ mi lórí page ẹ̀, wọ́n ló pe ṣoṣo máa rí ṣoṣo. I will keep bringing your antecedent so that Nigerian police can see who you are. I'm not saying they should stop protecting you, but at least they will see who you are, what you've done to people. But ó sad fún ẹ, Dorcas. Ní junction tí mo wà, àánú ẹ ti wá ń ṣe mí báyìí. Murder case. Obama pàyà àbèjì. Ìgbà tó fẹ́ pa Fọlá, mo sọ fún ẹ. Mo sọ fún gbogbo Nigerians, mo ní Dorcas fẹ́ pa Fọlá kó máa fa àwọn ọmọ Fọlá tọrọ bára ni. Mo rí pé ò jáde for 3 days. Dorcas, ojú lásán kọ́ ni mo fi ń ṣe show pẹ̀lú ẹ̀. Mo ń browse, mo dẹ̀ ń gba consultation. Mo mọ gbogbo next moves ẹ̀, ìwà tẹ́sàbọ̀d àti ṣẹpẹtẹrì. Mo mọ gbogbo moves yẹn pátápátá. Òun ló ṣe easy fún mi láti conquer wà tẹ́sàbọ̀d àti ṣẹpẹtẹrì. Mi ò bá yín fi ojú lásán ṣe, mi ò bá yín fi social media ṣe. I do my consultation and I do my browsing.
Dorcas, ìbẹ̀rẹ̀ aburú dẹ̀ lélẹ́yìí nínú ayé o. Ìbẹ̀rẹ̀ aburú lélẹ́yìí. Ó mọ̀ pé ẹ̀mí gígùn ti dèwọ̀ fún ẹ, Dorcas Adéyínká Ọmọlèrè. Àlàáfíà ti dèwọ̀ fún ẹ. O ò lè bá wọn nífọ̀kànbalẹ̀ mọ́ láyé. Ó ti dèwọ̀ fún ẹ. Ti dèwọ̀ fún ẹ. Ti dèwọ̀ fún ẹ. Ó ti tẹ̀sí òsì bẹ́ẹ̀ mi. Ó ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ó ti jẹ́wọ́. Ìyá ẹ ti jèpo ọ̀bọ̀. Ó ti ṣe àwọn tí ò yẹ kó ṣe. Wọ́n ti já ẹ lọ́rẹ́. Apá ti wà lára ẹ, Dorcas. Kò síbi tó dé tó lè rí gbàlà láyé yìí kọ́. Láyé yìí kọ́. Wọ́n mú ẹ sáré gan, pẹran gan. Ó pe ewúrẹ́, ó pa àgùntàn bọ̀lọ̀jọ̀. Ó pa màálù. Ó ń sáré gan, ó ṣoògùn àṣegbé. Dorcas, next time tó bá tún ayé wá, never go for innocent people. Dorcas, next time tó bá tún ayé wá, tó bá rí anybody tó bá ti gbé àdàbí Promax jáde fún ẹ, back out, fi ẹni yẹn sílẹ̀, fi ẹni yẹn sílẹ̀. Next time tó bá tún ayé wá, Dorcas, jẹ́ kí ẹni tó ń ṣiṣẹ́, jẹ́ kó jèrè iṣẹ́ wọn. Má bà business oní business jẹ́ mọ́. Má máa jẹ́ pé gbogbo nǹkan táwọn èèyàn ní ó ń wọ ẹ lójú. Má máa já nǹkan gbà. Ẹ̀dá tó bá ń já nǹkan gbà bíi titi ẹ, ó máa padà já ikú òjijì gbà bó ṣe já ikú òjijì gbà ní Dorcas. This is a lesson to everybody. Mind your business. Ó deep gan. All of you watching me tonight, I am telling you, mind your business. Please. Tó bá mu gàrí, tó bá rẹ́ni tó ń jẹyún àtẹ̀fọ́ lẹ́gbẹ̀ẹ́, má sọ pé o fẹ́ ṣaburú láti gba yún àtẹ̀fọ́ yẹn. Ohun tó wà lábẹ́ yún àtẹ̀fọ́ yẹn, o ò mọ̀. O ò mọ̀. Má jẹ́ kí sàláàdì ọmọ ẹlòmíì mú ẹ nígbà tọ́lọ́run bá gbé gàrí sí ẹ níwájú. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Everybody ló máa pay price. Nígbà tí wọ́n Dorcas tó ń fi media bá mi jà wá àti ṣẹpẹtẹrì, tàlàyé ẹ wá bàjẹ́ nínú media ń sìn nínú èmi àti yín? Ta ló tán fún nínú media nínú èmi àti yín? Dorcas, ẹ tún lọ dènà dèmí láàrin ọjà. Lọ́jọ́ tán ni mo jí gold ₦91,000. Dorcas, ò rí pé mi ò grant interview. I came online, I staged my show, told people my own side of the story. The video, èmi gan ni mo tún wá ń bá yín post yẹ, and a lot of Nigerians all over the world cannot even watch the video. Ìtumọ̀ ẹ̀ ni pé mo gbé òtítọ́ dání. Dorcas, ó máa hard fún wọ blackmailer láti win mi, ó máa hard fún ṣẹpẹtẹrì láti win mi, torí mo gbé òtítọ́ dání. Dorcas, mo gbé òtítọ́ dání. Within 24 hours, ìjọ yẹn lògo Gistlover wọ mi. Ọjọ́ yẹn láyé Gistlover bàjẹ́. Ọjọ́ yẹn ni Gistlover dẹni àná. Látijọ́ yẹn ni Gistlover náà ti dẹni tí ò lè dárúkọ èèyàn mọ́. Ọjọ́ yẹn lẹnu Gistlover ti rùn. Ọjọ́ yẹn láṣọ ti bọ́ ní Gistlover ti rìn òwò ọjà. Dorcas, ò wá rí i pé gbogbo eré tẹ́ sá, ṣẹpẹtẹrì, mo fẹ́ kí n dẹni rẹpẹrẹ láwùjọ. Mo wá dẹni tí Alhaji Wasiu Ayinde tó ń fún ní 4 minutes non-stop. Dorcas, ó fẹ́ kó tán fún mi, ó fẹ́ kí n lu ṣọ́ọ̀bù mi ta. Mo wá dẹni tó ṣí shopping mall sórí 1 acre. Dorcas, ó fẹ́ kó tán fún mi. Mo wá di one of the biggest fabric merchants in Africa, not even in Nigeria, not even in Nigeria, in Africa. Ìwọ onímọ̀, mo kọjá èèyàn tó máa ní, "Lizzy, ṣé mo láṣọ báyìí?" tí màá sọ pé ẹ fún mi ní this. Àwọn tó ń wá fún àwọn aṣọ VIP, wọ́n ń dí ọ̀dọ̀ mi, wọ́n kan sára fọlọ́run. Àwọn tó ń rí àwọn aṣọ tí mò ń wọ̀, wọ́n ń dí ọ̀dọ̀ mi, wọ́n kan sára sọlọ́run. Àwọn tó rí shoe and bags, jewelry, Àwọn tó ń rí games mi nínú business mi, wọ́n kàn sára sọ́lọ́run. Ṣẹpẹtẹrì àti jù wọ́n ló bá lọ, àìtó ló bá bọ̀. Dorcas, ìwọ náà sọ onítorí pé Esabod stable náà ṣe gbéṣẹ́ mi wá fún ẹ. Nígbà tán rí pọ́wọ́ ẹ̀ ò ká mi, Ṣẹpẹtẹrì lọ sọ́dọ̀ Esabod. Àtẹ̀gò ẹ wo iye ẹ̀yin, iye ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe show fún mi, millions of you people. Ẹ tún máa ṣe calling show fún mi. Ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ show ń bí, mi ò ṣe calling show. Tán bá ní mo ṣe calling show, bóyá ẹ̀kan àbẹ́ mi kò dẹ́ ṣe lórí case yín, bóyá general talk. Èmi gan dẹ̀ ní máa ṣe tó pọ̀ jù. Mi ò tí ì ṣe calling show. But Dorcas, ìwọ àtẹ́sábọ̀dẹ̀, wo iye calling show tẹ́ ṣe. Ẹ wo iye àwọn tẹ́ ń sanwó fún ní TikTok tí wọ́n ń gé fídíò mi, tó ń mock mi, tó ń bú mi, gbogbo bí wọ́n bá gé fídíò mi sí, even tí n bá lọ party, ẹ ti fún àwọn èèyàn lówó tó máa lọ sí comment section, gbogbo ibi tó bá ti post mi. Ẹ rí wípé gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi yẹn, ẹ wá fi build mi, ẹ fi build brand mi, ẹ wá fi sọ mí déèyàn pàtàkì. Àṣà 2019, ayé ò mọ̀ mí tó yìí, mi ò ní connections tó yìí, tóbi nínú ayé tó yìí, mi ò tí ì marry gan. First born mi ti dàgbà, mi ò kà yín àsọmọ mi, ìyẹn ti dàgbà, yẹn ti lẹ́yìn 2019 yẹn ni mo marry, mo bímọ, shopping mall ní estate. Ṣẹpẹtẹrì, bó ṣe wá gbé ogun yẹn tó o tó bedroom slippers mi lénìí. Dorcas, ǹjẹ́jọ́ tí Ṣẹpẹtẹrì gbé case mi wá báyìí, tí wọ́n bá sọ fún ẹ pé Dorcas, tó bá máa di 2024, tó bá máa fi di May 2024, wọ́n máa gbé wanted sórí orúkọ ẹ̀. Dorcas, jẹ́ kí n rán ẹ létí nǹkan kan. Ní 2021, ǹjẹ́ o mọ̀ pé date tó bẹ̀rẹ̀ case mi, ǹjẹ́ o mọ̀ pé date yẹn náà declare wanted? Ṣé kò funny? Date tó bẹ̀rẹ̀ case mi ní 2021, date yẹn lọ́lọ́pàá declare wanted ní 2024.
Same date.
Same date. Sórí àwọn tó wà lórí social media, afọ́jú ló pọ̀ nínú wọn. Wọn ò mọ̀. Àwọn ẹ̀dá kan wà, you don't go for them. Sórí ẹ̀dá tó bá ti rí wípé tẹ bá ṣe nǹkan fún, time máa ń ní time, repercussion máa ń sáré ní timing. Nínú àwọn pastors yẹn, pastor kan wà, mi ní bá wọn sọ̀rọ̀ ẹ̀ láburú. Nínú àwọn pastor, top pastor ni o, mi ní bá mo ti rí sign rí. Wọ́n dọ̀rọ̀ pastor yẹn lẹ́ẹ̀bí kan pé ẹ wọ́n ní church, wọ́n ní school, mo á bá wọn dá sí i. After few days, kọ̀ọ̀kan ṣẹlẹ̀, kíní ẹ ṣẹlẹ̀ láti lẹ́ẹ̀kejì látijọ́ yẹn, kò sí ọ̀nà tán lè sọ nípa pastor yẹn, mi ní bá wọn dá sí i. There are some people like that. Àkàndá ni wọ́n. Even when they kill, Ọlọ́run ò fìdájọ́ wọn sí ẹ lọ́wọ́. Gbogbo ohun tó bá ṣe àṣegbé ni, Ọlọ́run ò fìdájọ́ wọn sí èèyàn lọ́wọ́. Ìwọ ẹ̀dá tó bá fẹ́ wá ṣe ìdájọ́ wọn, wàá fẹ̀mí ẹ̀ kó. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. So a lot of you don't know. Àwọn èèyàn máa mọ̀ kẹ́. So ẹ mọ̀.